Bẹ́ẹ̀ lómi ó ṣe ru ọkọ lórí rèé tí ó tún wá gba security sí lẹ́yìn. Ẹ mọ̀ bá ń wọ ẹ̀yìn o sí òré bọ́ torójú mi ò tẹ́yìn o. Ẹ wàá mọ̀ bí wípé kí lọ rù, yóò lọ́kàn náà kúkú ló ń rù ṣebí àbí òun ànílà náà ní aṣẹ́gìtà náà náà ní èpo ogi. Èmi ò ní ọmọ rù lérí o. Tí ẹlòmíì níbi tí ó ṣe dé gan, àwọn tí ò bá ní ọkọ ńlé gan, wọn ò káwọ́ mọ́rí ni pé irú ayé wo làwọn wá. Ẹlòmíì ti ní ọ̀rọ̀ wípé ọkọ àti ìyàwó yìí ó ti mú kẹlòmíì ò sọ̀rọ̀ òdì sọ́lọ́run pé irú ayé wo lòun wá wá yìí, múra sí i. Àwọn ìbojú ẹ̀ jẹ́rí náà lójú ọmọ sí irú ẹ̀. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ là á fi ṣàríkọ́gbọ́n. Kò sí ọkọ ayé ilẹ̀ ti pàdé, ìyàwó ayé ilẹ̀ ti pàdé, fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ̀ ń Bíbélì wí ó ní reason. Ọkọ mi ni kò lè disappoint mi, ojú rí ó tó la mi. Ìyàwó mi ni kò lè disappoint mi, ojú rí ó tó bó. So ti yé ọba yìí náà ní ìsìn. Àwọn ò ní ọmọ rú lérí o. Àwọn ò ní ọmọ ṣe gbogbo paparazzi tó o bá mọ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá ni ó ṣe fíyọ já. Nígbà ó bá dùn tán fi já, fi ṣúgà já, fi jẹ́ kí magí gan ó já. Ṣùgbọ́n kinní kan mo wá bí ọ, nígbà tí wọ́n bá ṣèṣe, tán bá gbèsè èèyàn dé, Ọlọ́run wàá fún ọ ní energy, yóò fún ọ lórí ọ̀fẹ́ tó fi ní gbẹ̀mí ara rẹ lójijì. Múra sí i. Sáà sọ fún ọ ní ìsìn ọlẹ́nu wá rùn. Bá a sì wí ní ìsìn ẹ̀tẹ̀lẹ́ mọ́ fílẹ̀ tẹ́ mọ́ palàpalàpà. Ẹlòmíì ò wá ní láìfù mọ́. Tá a bá ti mú ọkọ kúrò, tá a mú ìyàwó kúrò, kò sí láìfù kankan fún ẹlòmíì mọ́. Wọ́n wá disappoint wọn, wọ́n ná lọ gbé gamale 20 jẹ, wọ́n mu eléyìí, wọ́n mu tọ̀hún. Kò sí bí wọn ò ṣe ní mú, torí ibi tán gan ti, tán ti ja eré ètì dé. Ẹ pé àwọn Yorùbá máa ń sọ wípé ibi ọgbà mọ̀ládé ni ọjọ́ dé. Ibi wọ́n ti, tán ti pàtẹ, tán ti kiri ọkọ wọn dé àbí ní ìyàwó, kò ó kọjá wípé kí wọ́n má gbé nǹkan mu. Bí ẹlòmíì bá rí ọkọ ẹlòmíì bẹ́ẹ̀ wọ́n gbọ́ kí ni, à, mo jẹ́rìí ọkọ mi, mo jẹ́rìí adé tiẹ̀, mo jẹ́rìí ìfẹ́ rẹ, ayọ̀ rẹ. Ọlọ́run ò ní jí ó bojú rẹ jẹ́. Ntí ẹlòmíì ti fi ẹnu sọ, ntí ẹlòmíì ti ṣe ni ó mọ̀ rò pọ̀pọ̀lọpọ̀ ó ṣe fún un. Ìdí nù tó jẹ́ wípé ẹ̀sín àti ìtìjú ní mọ̀ jẹ́rìí gbé nǹkan jẹ at the end of the day. Ẹ yé gbé ọkùnrin lérí. Ẹ yé gbé obìnrin lérí. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? Ó ní woman kan tó kú ní last year. Gold ni woman yẹn ń tà. Ó bímọ tán náà ló ṣaláìsí. Ẹ̀yin náà ti mọ rí fìrìfìrì ẹ̀ blue ní black app. Náà wá ń sọ wípé ó ti gbé o, pé tẹ́ ẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ mọ̀ kódà téèyàn ò bá ní ọkọ ńlé, yóò fẹ́ eré rẹ̀ pokùnso. Inú oyún náà náà ní, wọ́n ní ní o. Wọ́n ní lọ́kọ́ tirẹ̀ ló ti bẹ̀rẹ̀ àlè yíyàn. Wọ́n ní tó fi di wípé wọ́n ò mọ̀ tún, àwọn àlè ó tún mọ message woman yẹn nígbà tó wà nínú oyún. Bẹ́ẹ̀ ni wọ́n mọ threatening rẹ̀. Wọ́n láì mọ iye tí wọ́n ó mú àwòrán rẹ̀ yún picture tí wọ́n ó snap ẹ̀ sí pé ilé bàbá kan la tún ti rélé, wọ́n ní kán bá wọn pa ọ́ ni. At the end of the day náà, ṣé wọn ò pa? Ìyàwó mi ò lè dà mí. Tẹ́ ẹ bá mọ ibi tí mo ti lọ mú tí mo clean rẹ̀ up. Ebi ìgbà tí ìyá ń jẹ lọ rò wípé èèyàn lọ fẹ́. Ńgbọ́ ti clean rẹ̀ up tán, ọmọ ti gbàgbé ibi tó ti rè mú. Tọ́lọ́ tí ò bá níwà, tí ò bá rẹ́ kinní kan bí, ó ti gbàgbé ẹ̀ síbẹ̀ ẹnu wàhálà àti ẹnu. Kódà yóò tún mọ ẹjí ó yí ọ wípé bó bá clean òun, ẹlòmíì ò rí yóò clean òun. Kódà ó lè jẹ́ wípé ibi tóun ó tún wà gan tún ju ibi tí ọba yẹ̀ ń dé lọ. Òfó ti ẹnu. Ẹ ọkọ mi, ládùú à, bó ṣe ń pelé ni mò ń rà á fún. Mọ́tò yìí mi mò ń rà á fún. Kò jẹ́ nǹkan kan nú ayé ọwọ́ mi ni yóò sì á dà mí. À! Òfó ti ẹnu. Nígbà mélòó láyé fi ń dàyàn? Tó jẹ́ pé mọ́tò tó ọlọ́rọ̀ àtọ́ tẹ́ sí ń dìhun, Òun náà ni ó fi mọ gbọ́n ọmọ wò sùn bí kiri. Sọ́ọ̀mọ̀ wípé ọkùnrin tí ò bá níṣẹ́, tí ń dé, tí ń jẹun oúnjẹ ọ̀fẹ́, kò sí daddy lágbájá nídìí oúnjẹ ńlẹ̀ o, daddy lẹ́mọ̀ tó ọmọ fẹ́ sanwó iléèwé tó jẹ́ pé wọn náà ló ń san. Àwọn ganan máa ráyè sòsì jù, ojú òsì ni o. Wọ́n jẹ́ yín ò gbọ́ o. Àwọn náà máa rí àyè sí òṣì jù. Wọn ò ní sẹ́nà o. Mọ́tò tó rà sídìí, kí lọ fi ó máa fi ṣe? Ẹ̀ṣọ́ tó ń kó sí lára, tó ń kó sí lọ́rùn, kí lọ rò pé kó máa fi ṣe? Bó ṣe admire ń ta náà ló náà mọ service wọn náà. Dey play. Mọ́ tanra rẹ̀, ṣùgbọ́n kì í ṣe torí nǹkan mi. A ní nífẹ̀ẹ́ ọkọ rẹ débi téèyàn nífẹ̀ẹ́ dé, nífẹ̀ẹ́ ìyàwó rẹ débi téèyàn bọ̀, rọra gbé lérí, torí ijọ́ tí ò bá disappoint rẹ, ọmọ bá rèé wọ kómà làásì sọ fún ọ o. Ọba sì ní ó kàn á, kò sí ní tó kàn á. Ọ̀kú gbọ́ ní ìsìn pé gbogbo ọ̀tán ti lọ ní ìsìn, èèyàn kan tẹ̀lé yẹn lọ fúnra wọn náà mú lọ pẹ̀lú fẹ́ ara wọn. Mọ́ sì jẹ́ ntàn sọ̀rọ̀. Ọkùnrin kan wà tó tún jẹ́ pé ibi ayé wọn làbàdé, ní ọjọ́ tíyàwó wọn bá kú, wọ́n tún ní ẹ̀fọ́ obìnrin kan ti lẹ́gbẹ̀ẹ́ torí ò lè dá sùn. Ọlọ́ntì ẹnu. Kódà ẹ̀sìn kan wà tán ní tán bá ti ṣe ẹjọ́ 4 báyìí àbíjọ́ 3 lẹ́yìn tíyàwó bá kú, ọkọ ti ní àǹfààní láti ṣe kíni, láti fẹ́ yàwó mi. Tiẹ̀ ló ta ọlọ́ntì ẹ̀ ọkùnrinra rẹ àtàwọn ẹbí rẹ, ó tán. Àtàwọn ọmọ tó bá fi lẹ̀, ó tán. Báwo ọgbọ́, báwo ọmọ gbọ́, Ọlọ́run ó ṣàánú rẹ o. Yóò ṣe kíni, yóò ṣàánú rẹ, kò ní jẹ́ káwọn èèyàn máa fi tiẹ̀ náà kọ́gbọ́n. Alájìkẹ́rì iná o. Ẹ like, comment, ẹ share. Ó dàbọ̀.